Ìmáàmù Yorùbá, ẹ má má balẹ̀ Yorùbá jẹ́. Ẹ ti gbàgbé pé àgbà ti ń dé. Kí lẹ fẹ́ filẹ̀ fáwọn Yorùbá tó kù? Kí lẹ fẹ́ filẹ̀ fáwọn ọmọ yín? Ẹ má balẹ̀ Yorùbá jẹ́ tán. Mo fẹ́ kẹ́ wọ́n lọ gbọ́ bí Bàbá Èkìtì ṣe sọ pé Chief Ìmáàmù Yorùbá, ó mà ga o. Ṣé nítorí owó iná ló jẹ́ kẹ́ máa ṣe gbogbo oríṣiríṣi nǹkan tẹ̀ ń ṣe yìí? Ẹ wò ó, ẹ má jẹun gbà wá lákòókò, ẹ wá lọ gbọ́ bí wọ́n lè ṣàlàyé ọ̀rọ̀ náà.
Ara èrè ìdí tí àwa kan fi wò ó lọ síwájú, tá a fi wò ó lọ sẹ́yìn, tó ń fi omi inú àtomi òde ń kọ wá, tá a fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé àkókò rẹ̀ láti fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀ láàyè, láti fi Sunday Ìgbòho ní ààyè kó bàa lè ṣiṣẹ́ tí adániwáyé rán fún ìran Yorùbá. Tá a bá ń parọ́ tanra wa lóko, ìran Yorùbá wà nínú ewu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà dẹ̀ ti mọ̀ pé lóòótọ́ àti lódodo, ìran ọmọ káàárọ̀ oòjíire a wà nínú ewu. Bó tẹ̀ jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà kan náà ò tí ì mọ̀, tó jẹ́ pé ìgbà àgbà méjì, èmi làgbà, ìwọ làgbà náà sì ń jà kiri, tí iná dẹ̀ ń jó ìran wọn lábẹ́, tí àwọn ọ̀tá dẹ̀ ń dáná fún ìran wọn lábẹ́. Ìkejì tó tún dàbí rẹ̀, ṣé rí tí àgbà ìlú bá ti wà, tàbí ẹni tá a fi jẹ́ olórí ní ìlú, tó bá ti kọ̀ tí ò ṣe ojúṣe ẹ̀, ojúṣe tó yẹ kí àgbà yẹ kókó, tó bá ti kọ̀ tí ò ṣe, irúkúrú ní ọmọ wọlé wá tí ọmọ sọ ohun tí ò yẹ kán sọ, yóò dẹ̀ fún àjòjì láàyè láti máa pàtàn ọmọ onílé. Ọ̀rọ̀ mi dorí òdorí òdorí Chief Imam Ìlọrin, kì í ṣe Chief Imam original o, chief tó ń pera wọn ní Chief Imam Yorùbá ní Ìlọrin, Abdulrahman Àdúrà mi gbà, tí mo dẹ̀ mọ̀ pé àdúrà ẹ̀ ò gbà, tọ́lọ́run ò mọ̀, tó jẹ́ wípé bàbá yẹn ó lu ìran Yorùbá ní jìbìtì ni, tó dẹ̀ sì ń wá ọ̀nà láti máa continue láti máa lu ìran Yorùbá ní jìbìtì lọ, tó ti forúkọ bàbá Professor Banji Akíntóyè, tó ti fi gbowó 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 lọ́wọ́ àwọn èèyàn, tó ti forúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó ti fi gbọ́ ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, tó dẹ̀ sì ń wá ọ̀nà láti tún máa rẹ́ ọmọ Yorùbá jẹ. Ó lè mi tún wá fún o Yorùbá, àwọn àgbààgbà Yorùbá, pé iná èsìsì kì í jòyàn lẹ́ẹ̀mejì. It is because we fail and our leader fail. All our fathers, they fail to play the role of a leader for the Yoruba race. Òun ló fún orú Chief Imam Àdúrà mi gbà Abdulrahman. Ìran Abdulrahman máa ń pààyàn ni, wọ́n máa ń kùyàn wẹ́lẹ́wẹ́lẹ́ ni, and we must not allow this man to finish the Yorubas. Ẹ wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìlọrin, ní ilẹ̀ Ìgbómìnà, gbogbo bàtàwọn bandits yabo Ìgbómìnà, Òkè Ọdẹ ni, Ọba Ńlá ni, Ẹrùkú ni, gbogbo Ìfẹ́lódùn local government tó yabo wọ́n bẹ̀. Ǹjẹ́ a rí Chief Imam? Ó kàn fi Yorùbá ń powó ni. He was not a Yorùbá man. Aran wa ni, ògbólógbò ọmọ Fúlàní ni, àgbà Fúlàní ni, ṣùgbọ́n aran wa láti lè wá disorganize Yorùbá, kó lè mà ṣírí ìran Yorùbá. Mo ní bàbá kan ló pè mí, ọmọ Ìgbómìnà ni. Wọ́n ní àwọn pè é, àwọn fọ̀rọ̀ wá lẹ́nu wò pé bàbá Èkìtì bẹ̀ làwọn ti mọ̀ pé wọ́n rán màá wá sílẹ̀ sáàrin Yorùbá ni. Bàbá yẹn ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́ ńgbà yẹn lọ́hùn, tí mo fi ń pariwo, ẹ̀yin ọmọ Ìgbómìnà, ẹ̀yin ọmọ Ìgbómìnà, wọ́n ní kẹ́ ẹ padà lẹ́yìn Abdulrahman. Àdúrà mi gbà pé kẹ́ ẹ padà lẹ́yìn ẹ̀, pé onírọ̀ ayé àti ọ̀run ni, pé it's not a Yorùbá. Àwọn tó ń kó security tẹ̀lé lẹ́yìn, mo ti sọ tipẹ́. And again, ó gbé ọ̀rọ̀ kan jáde síta. Ṣé ẹ mọ̀ pé ìgbà kan, nígbà tí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó lọ sí Kútọ́nù, tó wà ní Kútọ́nù, oṣooṣù ní máa á jáde síta, àwọn fẹ́ lọ ṣàdúrà nílé Sunday Ìgbòho, táwọn èèyàn á tún dá owó fún, tá a tún fi Sunday Ìgbòho ń gbowó. Bàbá mi àti ìsìgbàdé ṣe dáadáa fún yín. Mo ti pè yín, mo pè yín lálẹ́ àná, mo mọ̀ pé ẹ busy ni, ẹ ní kún kékeré.
Tó ń forúkọ Sunday Igboho, ó fi ń gbowó, ó ń ṣe gbogbo ẹ̀. Now, ó gbé àwọn ọ̀rọ̀ kan jáde síta. Kì í ṣẹjọ́ Abdulrahman o, ẹjọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni o. Tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bá ti kọ̀, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bá ti kọ̀ láti ṣojúṣe wọn, àjòjì á wá, á máa pa ìtàn. Ẹni bá dẹ̀ fẹ́ joyè kóyè ìran Yorùbá ló máa pa ìtàn tí ò yẹ kó pa á pàtàkì tàn. Àwọn tó kọ rèé, ó ní the five pillar of freedom Yorùbá people in Nigeria. Ó ní number one, Yorùbá self-determination movement, YSDM, founded by Professor Banji Akintoye and Ìlànà Ọmọ Oòduà Àgbáyé. Ntí òye Baba was not the founder of Yoruba self-determination. Yoruba self-determination belong to every the Yorubas. Yoruba self-determination movement kì í ṣe ẹgbẹ́, ṣùgbọ́n nítorí pé ó fẹ́ ja ìran Yorùbá lólè. Ẹ wá gbọ́ ìkejì. Ó ní number two, ó sọ, ó ní five pillar for freedom of Yoruba people in Nigeria. Ó dárúkọ Yorùbá self-determination movement, that is YSDM. Ó ní number two, Yorùbá Nation, founder by Sheikh Abdulrahman Aduramigba, Chief Imam of Yoruba land and Nigeria and President General, United Yoruba Kingdom Oòduà, who nominate Professor Banji Akintoye as a Yoruba leader, August 21, 2019 àti Ìbàdàn. Ṣe é ráyé lóde? Ṣe é ráyé lóde, ẹ̀yin bàbá wa? Ṣe é ráyé lóde? Torí dídákẹ́ tí ẹ dákẹ́, mo ní ẹ̀ ń gbìgbàdo, ẹ wá gbọ́ ọmọ àparò, ẹgbẹ́ ẹgbẹ́ sábẹ́. Ṣe é ráyé lóde? Abdulrahman Fúlàní Sheikh 419, Sheikh gbájúẹ̀ tí receipt ẹ̀ tó fi ń gbowó lọ́wọ́ ọmọ Yorùbá tó ń bẹ lọ́wọ́ mi, sọ wípé òun lòun òun ní founder Yorùbá Nation, pé òun lòun nominate bàbá Akíntóyè. Mo fẹ́ ẹ ní padà sẹ́yìn, gbogbo ọmọ Yorùbá, ṣùgbọ́n mo fẹ́ ká mú ká rántí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn díẹ̀ nígbà tó fẹ́ di ìbò. Ó dàbí pé láàrin bàbá Akíntóyè àtolóyè Bọ́lá Ahmed Tinubu, nígbà tí Sheikh máa sọ̀rọ̀ nígbà yẹn lọ́hùn, ẹni tó sọ pé òun lòún dá Yorùbá Nation lẹ̀ ni o. Ó ní ẹ̀ ń ṣe nǹkan báyìí, ẹ sọ fún àwa tá a wà ní Kwara àti Kogi. Ó ní mẹ́wàá ọ̀dọ̀ wọn dẹ̀ ní wàhálà yẹn wà jù. Tí ẹ bá gbàgbé ọ̀rọ̀ yẹn, mo ti rán yín létí. I want every one of us to flash back. Nígbà tó gbé microphone fún tó sọ̀rọ̀ pé ẹ̀ ń ṣorú program báyìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lóru program báyìí, ẹ pé àwa tá a wà ní Kwara àti Kogi sí pé ṣé àwọn tó wà ní Kwara, ṣé wọ́n ń ṣe Yorùbá ni? Ẹni tó sọ pé òun ní founder Yorùbá Nation ni o. Kẹ́ lè mọ̀ pé irọ́ èmi sọ eléyìí kí ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire má tún kó sí páńpẹ́ ọmọkùnrin yìí. Mo rí níbi kan tó náà fi wọ́n fẹ́ wé níláwà ní ọba ṣe kíní kankan máa wà kájẹ oyè tó lóun ṣe fẹ́ jẹ. Mi ò fẹ́ kọ́mọ Yorùbá kẹ́ ẹ bọ́ sínú páńpẹ́ rẹ̀. Tírè ó ní Ibà Ganiu Adam, founder OPU. Ẹgbọ́ ṣe ẹgbọ́ OPU rí? Tẹ́ bá ń gbọ́, ṣó múlẹ̀ ń bí báyìí worldwide àbí? Ó ní number four, Democratic Republic of Yorùbá Independent, founded by Olórí MKO Abiola. Eh? Yorùbá Oòduà Nation, Oòduà Nation, founded by Olóyè Chief Sunday Ìgbòho to fight Fúlàní. Ṣé Sunday Ìgbòho ló lòun fádà? Ọmọ Adéyẹmọ máa sọ pé bàbá ni olórí wa, èmi kàn wá kémi ṣẹ̀rù bà Fúlàní ni, kámọ́ bá máa jí wa gbé mọ́. Yorùbá lọ́gbọ́n àárí lò.
Yorùbá ní làákàyè àrílò. Wọ́n pè wá lọ́mọ ọlọ́gbọ́n, ọgbọ́n wa dà? Wọ́n pè wá lọ́mọ olóye, òye wa dà? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn bàbá wa ní ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ wòran. Sheikh Àdúràmígbà tún ń darí ọkọ̀ Yorùbá wọgbó. He was not a founder of Yorùbá nation. Kò sẹ́ni tó mọ̀ ọ́. Ó dárúkọ àwọn bàbá kan sí bíbà yìí láti lè back up ara ẹ̀. Àwọn yẹn ò mọ̀. Ó dárúkọ àwọn ọmọ Yorùbá gidi kan sí bíbà yìí. It is because he want to cover himself. Akọguntọ́lá Adéníyì, we know the Akọguntọ́lá Adéníyì. Àwọn yẹn wọ́n dúró lórí restructuring. Níta wọn pariwo nìyẹn. Ó dárúkọ wọn tó pọ̀ níbà yìí rẹpẹtẹ rẹpẹtẹ. Ẹgbẹ́ níjọ́ tá a ti ń sọ kí Ramon jáde síta, kó wá kó tiẹ̀ ṣe program ní Ìlọrin, kó ṣe program ní Ìlọrin, kó ṣe program Yorùbá ní Ìlọrin, kó ṣe seminar pro Yorùbá ní Ìlọrin. Kì í ṣe kó má lọ sí Ọ̀fà o, kó má lọ sí Òmù Àrán o, kó má lọ sí Ìjẹ̀dẹ̀ o, kó má lọ sí Ẹ̀gbẹ́ o, kó ṣe Yorùbá freedom. Ṣe bó lóun ó lóun ní free ẹ̀ founder Yorùbá nation, kó ṣe ní Ìlọrin. Ẹni tá a lọ bá ní Ìlọrin, táwọn ṣe Rotary Club ní tó ṣe nǹkan ló kágbára ló ní wọ́n pè ń bẹ̀ ní, wọ́n pè ń bẹ̀ ní, èmi ní bàbá wọn, èmi ní bàbá àṣàlẹ̀ wọn. Làwọn náà kó mọ́tò tẹ̀lé lẹ́yìn. Ó wọlé, ẹ̀yìn ló lọ jókòó sí ẹ̀yìn. Ó ní mo fẹ́ ṣàdúrà fún wọn ní wọn ọ̀rọ̀ ẹyọ kọ́fà kò sọ títí àfi kúrò mẹ́. Fake life. Ẹni tó lòun ní founder, tó lòun ní founder Yorùbá nation, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já challenge Abdulrahman Àdúrà mi gbà, chief imam Fúlàní ní Ìlọrin, kó organize Yorùbá program kan ní center Ìlọrin tí wọ́n bá ní sọ̀kò pa mẹ́. Mo challenge tí wọ́n bá ní sọ̀kò pa ní ọjọ́ tí àwa kọ́kọ́ máa dé Ìlọrin, ká tó ṣe láàrin tá a ṣe lẹ́kìtì. Ńgbà tá a wọ̀ lọ́rí gbàrà, ó ń júwe ilé ẹ̀, ó ń júwe address, ó ń júwe address. Ẹ̀ẹ́dẹ́ wá dídókè kúrá kẹwàá dídókè kíní kankan làbá park mọ́tò láàrin ọjà. Ẹ jọ̀ọ́, ọ̀dọ̀ chief imam Yorùbá ní Ìlọrin là ń lọ. Lọ́lọ́kadà yẹn ní ká máa tẹ̀lé òun lẹ́yìn. Bàbá chief imam tó ṣe ń kú yìí, tó ṣe kú, tó ṣe ká kéde yìí náà mú wa lọ sọ́dọ̀ ẹ̀. Àwa ní sí ńgbà tá a ti wọlé láti rí fíṣkọ̀ bàbá yẹn. A bá padà pé kì í ṣe ibi tá à ń lọ lélẹ́yìí. Àní chief imam Ìlọrin, kì í ṣe chief imam Ìlọrin là ń lò, chief imam Yorùbá ní Ìlọrin. Wọ́n wá ní kí lorúkọ ẹ̀? Àwa ní Sheikh Abdulrahman Àdúràmígbà. Ọlọ́kadà yẹn lóhùn mọ́, ká lọ béèrè lọ́wọ́ anybody. A béèrè tọwọ́ èèyàn márùn-ún ká tó bẹ̀rẹ̀ sí ń pe call ẹ̀, ká tó wá rí ẹni tó sọ pé òun mọ Ìlọrin dáadáa, tó wá júwe àdírẹ́sì ẹ̀ láfi dún láfi mọ ọ̀dọ̀ ẹ̀, àdírẹ́sì ẹ̀ láfi mọ ọ̀dọ̀ ẹ̀. Tẹ́ bá dẹ̀ rí gbogbo program tó lóun ṣe káàkiri, Yorùbá nation, Yorùbá nation, ẹ̀rí kó organize a program kankan ní Ìlọrin. This is time for him to organize a program ní Ìlọrin. Kó ní kó gbé banner bẹ́ẹ̀, kó má lọ sí Ìbàdàn mọ́, kì í ṣọmọ Ìbàdàn. Kó má lọ sí Òṣogbo mọ́, kì í ṣọmọ Òṣogbo. Kó má lọ sí Oǹdó mọ́, kì í ṣọmọ Oǹdó. Kó gbé banner síta, kó lẹ̀ mọ́ta gbàgbàrà, kó dẹ̀ nẹ́mọ́nú hall yẹn pé Yorùbá Nation program by Sheikh Abdulrahman Àdúràmígbà, Yorùbá Nation sọ́tọ́tọ́sọ Ìlọrin. Wọ́n á bẹ́ orí ẹ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n á bẹ́ orí ẹ̀. Ó gbowó, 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 gbowó lọ́wọ́ Queen Ara. Mo dárúkọ wọn. Tí ò bá gbowó lọ́wọ́ wọn, kó wá jáde síta. Ó gbowó, gbowó, gbowó títí lọ́wọ́ Dr. Sabi. A fẹ́ pa màálù, a fẹ́ pa ilélá, a fẹ́ pa màálù dúdú, a fẹ́ pa màálù funfun. He know nothing. This man was not a Yoruba man.
Àkókò rẹ̀ tí Yorùbá tá a gbẹ́dọ̀ sá fún, àkókò rẹ̀ tá a gbẹ́dọ̀ jìnnà sí Abdulrahman. Wọ́n rán wá sáàárín wa ní la fi ń pariwo pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jí. Ẹ̀yin bàbá tó dárúkọ yín bíbà yìí, bàbá Akọgùntọ́lá Adéníyì, ṣé ìgbà tó ń gba 1 million lọ́wọ́ ọmọ Yorùbá, ṣó sọ fún yín? Bàbá Akọguntọ́lá Adéníyì, ṣé ìgbà tí Abdulrahman tó ń gba 1 million lọ́wọ́ ọmọ Yorùbá, ṣó sọ fún yín? Torí mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ kórúkọ yín ó bàjẹ́. Bàbá Dr. Amos Arógundádé Akígbà, ṣé ìgbà tí Abdulrahman ń gba 1 million 700, 250, 400, 800 lọ́wọ́ ọmọ Yorùbá, ṣé ó sọ fún yín? Ẹ má mà jẹ́ kọ́ ọmọkùnrin yóò bá yé wa jẹ́ nílẹ̀ Yorùbá. Chief Níyì Akíntọ́lá SAN, torúkọ yín ò ní bàjẹ́ láéláé. Ṣé ìgbà tí Abdulrahman àdúrà mi gbà, Chief Imam Fúlàní n'Ìlọrin, tó ń gbowó màálù dúdú, a máa pa màálù dúdú méjì sí Jẹ́bà, a máa pa màálù dúdú méjì sí Ogun State, a máa pa màálù dúdú méjì sí Ọ̀yọ́, a máa pa màálù dúdú méjì sí Èkó, mẹ́jọ. Bàbá, ṣé ó sọ fún yín? Don't allow this man to spoil your name as a son. Ẹ má jẹ́ kókó kókó yín mẹ́rẹ̀. Ẹ ṣe ní ẹ̀rẹ̀, ẹ ṣe ní ẹ̀rẹ̀. Mr. Níyì Oyèkúnlé SAN náà lẹ́yìn náà, nígbà tí màá ń gbowó, tó ń gba mọ́tò lọ́wọ́ ọmọ Yorùbá in the name of Yorùbá nation, ṣé ó kó fún yín? Ṣé ó gbé mọ́tò yẹn dọ̀dọ̀ yín? Ṣé ó sọ fún yín? This man is not a Yorùbá man, stay away for him. Professor Anthony Kila, mo máa ń gbórúkọ yẹn dáadáa. Bàbá, ṣé ìgbà tí bàbá yìí tó ń gba 1.8 million, kó jáde síta kó lóun ò gbowó? Nígbà tí màmá yìí, bàbá yìí, àdúrà mi gbà, Chief Imam Ìlọrin, Chief Imam Fúlàní ní Ìlọrin, kì í ṣe Chief Imam Yorùbá, tó gba ₦1.8 million lọ́wọ́ ọmọ Yorùbá sà, kò mọ̀ kó dọ̀dọ̀ yìí kòkó. Bàbá mi adarapọ̀ yín ta respect, ọmọ Babalọ́lá, ojú òní tì yín. Bàbá Professor Anthony Kila, this man want to spoil your name. Stay away for Abdulrahman, stay away for Abdulrahman. Tó bá yá, ẹnikẹ́ni tó bá ti rí pẹ̀lú màá yìí, bó bá tẹ̀ fẹ́ ṣe ìran káàárọ̀ oòjíire lóore, wọ́n á máa sá fún pé owó ló tún wá. Ilé wọn náà nù ni, ilé wọn náà nù ni, ilé àbẹ̀rẹ̀ ẹ̀wọ̀ bí ilé èkúté, ilé wọn náà nù ni o. Ilé wọn náà nù ni, ilé wọn náà nù ni, ilé àbẹ̀rẹ̀ ẹ̀wọ̀ bí ilé èkúté, ilé wọn náà nù ni o. Abdulrahman, Chief Imam Yorùbá ní Ìlọrin, ilé wọn náà nù ni. Àwọn Yorùbá gan tó wà ní Ìlọrin páwọn ò mọ̀. Nígbà táwa délé ẹ̀sà, bí Yorùbá ṣe máa ní pé táwọn ènìyàn bá jẹ́ àfínjú, àfínjú ọmọ tó ní ìmọ́tótó, àfínjú arìnmárìn dọ̀tí, tẹ́ bá délé ẹ̀ nílé jẹun. Kì í ṣe tẹ̀pẹ̀, kì í ṣe ti ìbàjẹ́. Àwọn ilé kan tó yẹ pé ẹ̀gbẹ́ èèyàn méjì bá pàdé ara wọn lọ́nà, ẹgbẹ́dọ̀ dẹ̀gbẹ́ wọlé báyìí ni, bẹ́ẹ̀ ṣe máa dẹ̀gbẹ́ wọlé ni. Ó gbá Yorùbá títí títí títí, ó bẹ̀rẹ̀ sí í gbé ní mansion. Òun náà bẹ̀rẹ̀ sí fi ṣíbí gold yìí jẹun. Ó sọ Yorùbá di onífíìmù tó ń jí lórí. Adúpẹ́ wa ti gba Yorùbá nation wa o, ọpẹ́ ní fọlọ́wẹ́ o, ẹ jẹ́ ká máa jó, ẹ jẹ́ ká máa yọ̀. Ó ń gbà wá ní. Nígbà tó ti rí pé ẹ̀yin bàbá yìí ẹ̀ dìde, bàbá Professor Anthony Kila, nígbà tí màá yín gba 1.8 million lọ́wọ́ ọmọ Yorùbá, tó gba 250, tó ń gba 300 in the name of the Yorùbá race, bàbá kò mà kó wá dọ̀dọ̀ yín. This man want to spoil your name. Bó ṣe dárúkọ yín jọ mí báyìí, ó fẹ́ sọ yín dẹni àbùkù ni, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ń ṣe ní àbùkù. Don't allow this man to spoil your name.
Dr. Ọlátòkùnbọ̀ Awólọ́wọ̀ Dòsùnmú, mo yẹ ọmọ bàbá Awólọ́wọ̀ láláyé. Bàbá màmá, ìran yín ò ṣèbàjẹ́ sí ilẹ̀ Yorùbá mọ́. Ó fẹ́ bà orúkọ yín jẹ́ ni. Do you know this man? Do you know the person that they are called Chief Imam Yorùbá ní Ìlọrin? Wọ́n ní kò sí oyè tó ń jẹ́ bẹ́ẹ̀. Arìn gbogbo àwọn àáfàá, àwọn ṣe ìtarí mbẹ̀, wọ́n ní màá yẹ kò sí ní tó jẹ́ Chief Imam ní Ìlọrin. Àwọn bàbá kan tiẹ̀ pè wá, wọ́n ní ká béèrè ibo ni mọ́ṣáláṣí tó ti ń kírun, tó ti ń kírun, tó ti ń ṣe wútúbà fún èèyàn every Friday. Ká béèrè pé tó bá ti dárúkọ bẹ̀ fún wa, ká láàfẹ́ wá bá ṣe wútúbà lọ́jọ́ Friday. Ṣẹ̀bá àfáà wà lára wa, á dẹ̀ ní àfáà bíi mẹ́rin tàjọ ń rìn káàkiri, ká tẹ̀ tó káwọn lọ wò ó pé ó ń gbà wá ní láwọn ọmọ Yorùbá tó wà lọ́hùn-ún, tó wà ní Ìlọrin, àwọn ọmọ Àfọ̀njá inú dùjúyọ̀ tá ń sọ fún wa, ó ń gbà wá ní o. Ṣùgbọ́n nígbà yà wá ń wò bí wá pé tó bí wọn lára ni, àṣé kò tí ì show colour ẹ̀ ni. Chief Imam, show colour rẹ̀ ká tètè mọ̀. Ó show ẹ̀ live. Mama, because you have become a mama for the Yoruba race. Mama Dr. Ọlátòkúnbọ̀ Dòsùnmú Awólọ́wọ̀, nígbà tó ń gba 200,000, 400,000, 300,000, 1 million, 1.8 million, tó ń gba mọ́tò, tó ń gba mọ́tò, tó ń gba mọ́tò, tó ń pa àwọn èèyàn pé mo ń kọ́lé mi lọ́wọ́, ẹ bá mi kọ èèyàn mi, ó ti jẹ́ kí n máa jẹun yín. Tó ń open, tó ń ọ̀dà àwọn tó wà ní òyìnbó pé wọ́n gbọ́dọ̀ open dollar account fóun. Màmá Ọlátòkúnbọ̀, kò máa kó wá dọ̀dọ̀ yín, ẹ máa bá jẹjẹkújẹ. Don't allow him to spoil your name. Abdulrahman, àdúrà mi gbà, ó bọ́rọ̀ orúkọ yẹn ni. In Yorùbá, authentic Yorùbá, the original Yorùbá, kò sí family kan tó ń jẹ́ àdúrà mi gbà. Kẹ́lẹ́ mọ̀ kó bọ́rọ̀ ẹ̀ ni. Sheikh Abdulrahman, ó gbórúkọ Fúlàní yẹn, ó gbé pamọ́. This man is not a Yorùbá. Mama, orúkọ rere tí kò síbi tẹ́ ti gbọ́ orúkọ Awólọ́wọ̀ tí wọn ò ní salute orúkọ yẹn, tí wọn ò ní béèrè ẹ̀. Don't allow this man láti tapo sí aṣọ àlà bàbá Awólọ́wọ̀. This man is not a Yorùbá man. Is not a Yorùbá man. Ó dárúkọ ara ẹ̀ sí Sheikh Abdulrahman. Àdúrà, àdúrà nígbà ó ti kó ní àdúrà mi gbà, àdúrà nígbà ṣẹ́ẹ́dí báyìí pé oníjìbìtì ni tẹ́lẹ̀, àdúrà mi gbà ni, ó ti tún wá yí sí àdúrà nígbà. Òun ló wà mí báyìí, Sheikh Abdulrahman àdúrà nígbà, kì í ṣe àdúrà mi gbà mọ́. Oníjìbìtì ni. Ó dẹ̀ ti lórí ọ̀fẹ́, ó ti gbà òun. Bàbá kan wà lákùrẹ́, civil servant. It is because that man loved the Yorùbá race. Ó kàn gbà tó bá ti dárúkọ pé àwọn fẹ́ ṣàdúrà fún Sunday Igboho, ó máa ń bill máa yẹn ni. Lára owó tá a pín, èyí tó kàn ẹ́ mẹ́ni ₦800,000 máa yá tó lọ wá, torí máa yẹ ní iṣẹ́ lọ́wọ́, ó dẹ̀ ti retire. Ọlọ́run dẹ̀ gbọ́wọ́ ẹ̀ sókè pé òun ò ṣàfẹ́ kí ìyà ó jẹ ìran òun. Ó ṣe wá jẹ́ ẹni tó dìde fún ìran Yorùbá láti gba ìran Yorùbá là. Kò yẹ kó jẹ́ kí Sunday, irú Sunday Igboho ní ó wà nínú ìpẹ́jú tó wà yẹ, láì mọ̀ pé ó ń gbá wọn ni, ó ń gbá wọn, ó ń forúkọ àwọn akọni ilẹ̀ Yorùbá, ó fi lu jìbìtì lọ. Archbishop Sunday Abọ́badé, bàbá mi, ìránṣẹ́ Ọlọ́run níyín. Don't ever allow this man to ta epo sí aṣọ alliance, torí ó ti gbowó púpọ̀ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ó wá fẹ́ sá sí under umbrella àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Mo ń sọ, mo ń kẹ́tọ́, mo ń kẹ́tọ́. Archbishop Sunday Abọ́badé, ṣé nígbà tí màá ń gba owó lọ́wọ́, tó bá jẹ́ pé inú ilé ni mo wà ní, màá kó àwọn receipt ẹ̀ jáde síta. Àwọn kan bẹ lọ́wọ́ Lady K bìbà. Ó gbowó, ó gbowó, gbowó, gbowó lọ́wọ́ Dr. Sabi, ó gbowó, gbowó lọ́wọ́ Kúnyàrá títí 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 tí ó gbowó, ó gbowó títí lọ́wọ́ ọmọ borí owó. Bàbá mi kò máa kówó yẹ wá sọ́dọ̀ yín. Ọba Àdìrẹ Ifẹ̀, irọ́ ló ń pa, àwọn yóò mọ̀. Olú of Ìpájà Kingdom, ó ń parọ́ mọ́ àwọn ọba yìí ni.
Ó ń parọ́ mọ́ wọn ni. Ẹ̀yin bàbá yẹn sá fún màá yìí, ọba Jagunmólú Bàrígà, níbi tó ti parọ́ nìyẹn. Àwa yóò sì mọ́ bàbá dáadáa, bàbá Jagunmólú. Àwa yóò sì mọ́ bàbá Jagunmólú dáadáa. Tá a délé bàbá láago 6, ṣé aago 6 ni? Tá a kúrò lé bàbá láago 11 òru. Bàbá volunteer ara wọn from Lagos State to Ondo State to Ekiti State, from Ekiti State to Ọ̀ṣun. Bàbá ò mọ Sheikh o. Don't ever allow this man. Bàbá mi Jagunmólú, Jagunmólú ti Bàrígà, kábíyèsí oníbàrígà of Bàrígà land, Jagunmólú ti Bàrígà dóò, ẹ pariwo síta. Abdulrahmani ó fẹ́ ta aṣọ, ó fẹ́ ta epo sí aṣọ àlàyé. Ẹ tètè pariwo pé oníyangí mọ́ bá tèmi jẹ́, epo ni mo rù back the back bang bang. Don't ever allow this man. Ó ti ń lù wá ní jìbìtì, àwa ò ní dákẹ́. Professor Fagbemi, àwa má rídìí. Bàbá professor, bàbá professor, ẹ má jẹ́ kéèyàn kan fi òye ìmọ̀ Saudi Arabia, ìmọ̀ Arabic, ìmọ̀ kéwú pẹ̀lú kéèyàn tó di professor, iṣẹ́ mà ní sà. Kéèyàn tó kàwé kó tó di professor, iṣẹ́ ni sà. Don't allow this man to damage your image. Don't allow this man to ta èpò sí aṣọ àlàyé. Abdulrahman Àdúràmígbà, chief imam ní Ìlọrin, olè ní. Mo fẹ́ kó kọjá ká lọ ní ẹjọ́, ẹ̀rí wà lẹ̀. Àbátì tí lò jẹ́ sáré porúkọ wọn. Hey, Professor Juliet Adesina, bàbá mi, ẹ má gbà o, ẹ má jẹ́ kí borúkọ ń jẹ́ o. Mr Túndé Sọ́sàn, ẹ má jẹ́ kí borúkọ ń jẹ́ o. Yèyé Olúṣọlá Sadiku Olúwo, ẹ tètè pariwo síta o. Máa ti gbowó gbowó, mo mọ̀ pé kòkó owó yẹn lọ́dọ̀ yín. Èkìtì ń bíbà yìí, RAV4 tó gbẹ, RAV4 tó gbẹ ló gbà. Èmi àti Ọmọlúkà la handover ìlé lọ́wọ́. Mo lè dárúkọ hòtẹ́ẹ̀lì tàtà handover ìlé lọ́wọ́. Nígbà tá a wá ṣe rally, obìnrin mẹ́ta ló máa ń kórìn. Ó ti fi ìyà jẹ Yorùbá púpọ̀ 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 púpọ̀. Obìnrin mẹ́ta ni. Ó dẹ̀ sunrun ọjọ́ 3 lọ́dọ̀ wa. Ìyẹn ni pé eléyìí tó bá ṣàjẹ́ lénìí, òun kọ́ ló máa ṣàjẹ́ lọ́la. Eléyìí tó bá ṣàjẹ́ lọ́la, òun kọ́ ló máa ṣàjẹ́ lọ́tùnla. Yorùbá, ẹ jẹ́ àkíyèsára. Mr Ọládẹ̀jọ Àjùwọ̀n, nígbà tí màá ń gbowó kiri, tó ń gbowó lọ́wọ́ ọmọ Yorùbá, ẹ̀yin ní ìbí ọmọ oníbi níran nìyín. A lè tọ́ka sí agboolé bàbá yín ní ìlú yín. Orúkọ tẹ̀ ń jẹ́ yìí, àwọn kan ti jẹ́ wọn òjò bàjẹ́. Don't ever allow this man kó bà yín lórúkọ jẹ́. Bàbá mi Dr. Victor Taiwo, àwọn hero ilẹ̀ Yorùbá nìyẹn. This man, ó wà lára àwọn tó dàárín bàbá Akíntóyè àti Dr. Victor Taiwo, tó dàárín wọn rú. Bàbá Dr. Victor Taiwo, ẹ̀yin ò ń ṣe oníjẹkújẹ. Ẹ má jẹ́ kí màá yóò ta epo sí aṣọ àlá yín. Ẹ má jẹ́ kí màá yóò ta epo sí aṣọ àlá yín. Nígbà tí ọ̀bọ yín ti ń ṣeré lórí igi, ìnàkí ẹ̀ sì rìn lẹ́ni, torí ó ti gbowó lọ́pọ̀lọpọ̀ tí receipt ẹ̀ ń bẹ. Màá post àwọn receipt yẹn lẹ́nìí. I will post that receipt kẹ́ lè mọ̀. Ṣé mọ̀ pé mo fi ń wọ̀nyí tẹ́lẹ̀ tí mò ń ka ni? Màá wá post ẹ̀ lẹ́nìí. Ṣé mọ̀ pé mo dárúkọ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ méjì kan tó ti gba ìyáláyà owó lọ́wọ́ wọn? It is because those people love their origin. N tó fojú Dr. Sábìrì ló lọ yẹ, n tó fojú Ọmọbọ̀rí owó rí ló lọ yẹ, n tó fojú kó yàrá rí ló lọ yẹ lọ́wọ́ owó gbígbà ni. Táwọn yẹn bá ti gbọ́ pẹ́rẹ́rẹ́rẹ́, tí fóònù bá ti dún, tó bá ti jẹ́ Abdulrahman ni ṣí gbàyẹ la ṣí pé ní chief ìmáàmù ilẹ̀ Yorùbá, láì mọ̀ pé chief ìmáàmù Fúlàní ni. Tó bá ti gbé báyìí, iṣẹ́ kan yóò wà tá a fẹ́ ṣe ni, a fẹ́ ṣàdúrà kan mọ́jú, owó náà ní ó parí ẹ̀. Ó ti gbọ́ ọmọ Yorùbá, àṣé ò ti ń kọ́lé lọ́wọ́.
The chief imam is living in mansion today. Ẹ má jẹ́ ó gbà ọ́, ẹ má jẹ́ ó gbà. Barrister Ẹnìtàn Àfọlábí, bàbá mi, ṣé kí kúnlẹ̀? Orí ìkúnlẹ̀ ni mo wà. Orúkọ yín ò ní bàjẹ́. Ẹ má jẹ́ kí màá yóò borúkọ yín jẹ́ láàrin ọmọ Yorùbá. Ó sì máa dáa fún Yorùbá. Yorùbá sì máa rí ògo rẹ̀ lò. Orúkọ yín ò gbọdọ̀ bàjẹ́. Orúkọ tẹ́ ti ń ṣe, tẹ́ ti túnṣe látijọ́ yìí. Chief Imam yìí, he was not a Yorùbá man. He want to cause calamity in Yorùbá land. Don't allow this man to spoil your name. Honourable Yomi Ìdòwú, ah, ẹ̀yin tẹ́ di honourable lẹ́nu, ẹ̀ sì lè di senator bó dọ̀là. Ẹ sì lè di senator lọ́la, ẹ sì lè di governor. Ṣùgbọ́n tí ẹ bá ti jẹ́ kí máa yìí kó bà yín lórúkọ jẹ́, because he did not have a good record, number one. Number two, is a Fulani pambelist. Oh God, òyìnbó yẹn ti ń rọ̀ mí lọ́rùn, òyìnbó yẹn ti ń padà wá. Fulani pambelist, don't ever allow him. Yèyé Rónkẹ́ Afẹ́ bí òye àbí mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni o. Àìṣì Ẹgbẹ́níyì Ọ̀pálàdó, ẹ má jẹ́ kí màá yóò bá yín lórúkọ jẹ́. Owó lọ bí sábì bàbá tó ní ó lọ sójú òṣùpá. Níbo ni Sheikh ti rìnnà pàdé ẹ̀? Ẹ́ máa owó lọ bí sábì tó contest fún gómìnà Lagos State nígbà kan rí láyé àwọn Jìmí Àgbájé. Irọ́ ló ń pa. Ẹ sá fún ẹ jọ̀ọ́, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn. Yèyé Ambassador Ṣọlá Ọ̀nàlàjà, ó lè ló ń jà kiri, ó ń ja Yorùbá ló lè ní. This man dupe the Yorùbá people. Àwọn owó màálù, owó màálù, owó màálù tó ti gbà lọ́wọ́ ọmọ Yorùbá. Bàbá kan wà ní Germany, owó màálù mẹ́rin. Wọ́n ní kí n calm down lórí ọ̀rọ̀ English mi. Ẹ má bínú, ẹ má bínú. Mo fẹ́ máa, I want to be smoke smoke. Ló máa tó yìnbọn bá ti gùn mí ló mo fi ń jù síta. Bàbá kan wà ní Germany, owó màálù mẹ́rin ló gbà lọ́wọ́ ẹ̀. Owó màálù mẹ́rin ló gbà lọ́wọ́ bàbá yẹn. Nígbà tí Gani ń bá ọmọbìnrin kan jà, mi ò fẹ́ dárúkọ ẹni yẹn ni o, mi ò fẹ́ dárúkọ ẹni yẹn ni, tí àwọn àjẹ́ márùn kan jáde síta látọ̀dọ̀ Gani Adams, alórí ọ̀fẹ́ àti ní ẹ̀ka pẹ̀lú ẹ̀. Ó ní ká má wọrí, olóò máa parí iṣẹ́ yẹn. He asked for the màálù dúdú méjì kí tí ibi yẹn máa fi padà sórí ológun. Ẹni tó dẹ̀ pè tá ẹjẹ́ sọ pé ẹni tá a pè ojú wa ló ṣe sọ pé bàbá, ẹ send account number yín, ẹ send account number yín. Tó dẹ̀ send ẹ̀ pé tó wá máa dọ̀la, àwọn máa ṣiṣẹ́ yẹn, àbí tí Abdulrahman máa ṣiṣẹ́ yẹn lẹ́ni o. Ó pe àwọn kan pé oníṣẹ́ tó ń fẹ́ ṣe tán, pé táwa ti lè parí iṣẹ́ yẹn lẹ́yìn ọjọ́ 7, Sunday Igboho máa jáde níbi tó wà. Ó gbowó tí ẹ̀rí wà nílẹ̀ rẹpẹtẹ. Nígbà tí ò sí orí ọ̀fẹ́ láti máa fi Sunday Igboho àti bàbá Akíntóyè Igboho mọ́, ló fi sá lọ sọ́dọ̀ Gani Adams. He was not the one that formed Yorùbá Nation. Wọ́n ti ń ṣe Yorùbá Nation kó tó dé. Tẹ́gbọ́n mi, tẹ́ ẹ bá fẹ́ já ẹ̀rọ mi, ẹ lọ rewind back, kẹ́ ẹ lọ máa wo program Heritage TV. Ẹ rewind back, kẹ́ lọ wo program Heritage and Citizen AY. Please don't allow this man. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ wò, orí ìkúnlẹ̀ ni mo wà. Ẹ ṣe ohun tó tọ́ fún wa. Tẹ́ ẹ bá ṣe ohun tó tọ́ fún wa, àwọn ọmọ àlè, àwọn àtọ̀húnrìn wa yìí kò ní máa claim pé àwọn ni bàbá wa. Ẹ wo àwọn ojúlówó ọmọ Yorùbá tó dárúkọ wọn lẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kò rí rí, kò mọ̀ wọ́n rí, ṣùgbọ́n nítorí pé ó ní access láti máa gbá wa. Ẹ mọ̀ pé ó fìgbà kan lọ sọ́dọ̀ Mímíkò, tó lọ fún Mímíkò l'award. Ẹni tó fẹ́ gbà award, tó gbà award, ọmọ Yorùbá tó ń gbà award Ahmadu Bello, tó ní ká máa pa ìran Yorùbá.
Tó fẹ́ fún l'award, tó jẹ́ pé píṣọ Ahmadu Bello náà wá fún. Ẹ mọ̀ pé àwọn Fúlàní ẹgbẹ́ ló sọ wípé ó káre, well done fún iṣẹ́ tó ṣe, yínníyínní kẹ́ni ó ṣe mí. Síbẹ̀síbẹ̀ kò padà lẹ́yìn Yorùbá. Bó ṣe ń larí àgbò mọ́tò wúkọ́, àwọn òpònú Yorùbá kan náà ṣì ń tẹ̀lé lẹ́yìn. Ó sọ̀rọ̀ ní ẹni máa ṣe kíní kan níbi kan, kì í ṣe kó máa sá wọlé, kó máa sá síta. Ẹ ti mọ̀ wípé balẹ̀jẹ́ bànàjẹ́ ni Chief Imam, kì í ṣe ara wa. Mo ń padà bọ̀, fóònù ti fẹ́ kú. Ọ̀rọ̀ Chief Imam this time around ade volume 30. I'm ready for him. No room, kò sáàyè láti fi orúkọ Sunday Igboho gbowó lọ́wọ́ ọmọ Yorùbá mọ́. Kò sáàyè láti lo orúkọ bàbá Akíntóyè gbowó lọ́wọ́ ọmọ Yorùbá mọ́. Tó bá máa dárúkọ ní Akíntóyè, ṣé Akíntóyè ń ṣẹgbẹ́ ẹ ni? Ẹ béèrè. Agbádá tí ìmáàmù ń wọ̀ ló sọ di àgbàlagbà. Ọmọ kékeré ni, ọmọ kékeré ni, kò tí ì 70. Ṣẹ́gbọ́n mi? Tó bá 60 gan, Wàsíù Àyìndé jùlọ lọ́jọ́ orí. Ìyẹn wá ń kọ́. Ẹ mọ̀, àwọn mùsùlùmí wọ́n máa fi rùgbọ́n lẹ̀ tí a ti pọ́n. Ẹ rí i pé pípọ́n rùgbọ́n títí ẹ̀ gan, ẹ ti mọ̀ pé ó ṣe ń funfun ní normal ni. Tẹ́ bá lọ wo fọ́tò ẹ̀ tẹ́lẹ̀, ẹ mọ̀ pé pípọ́n títí ẹ̀ ní brànú bí ẹni tí ìyà ń jẹ. Ọmọdé ni. Àwa la fa Akíntóyè lẹ̀, àwa la fa Akíntóyè lẹ̀. Who are you? Nobody. Bàbá lọ go in election, ìwọ nìkan kọ́ ló wà ń bẹ̀. That is why I say this man olódàárín bàbá Dr. Victor Taiwo ló dàrú, torí pé they don't want Yorùbá to achieve what we are need. Báyé fẹ́ bí ọ̀run kọ̀, Yorùbá máa dúró. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde. Orí ọ̀fọ́ kẹta nílé yìí, ìbànújẹ́ ńlá ni o kí ọmọ Fúlàní kó máa pera rẹ̀ ní president general Yorùbá, kó máa pera rẹ̀ ní president general Yorùbá. Nígbà kan ó jáde síta lórí TikTok ni mo ti rí. Mo wá pè é, kò mọ̀ pé ẹlẹ́rìí wà mẹ́. Mo pe àwọn bíi mẹ́jọ kan sórí fóònù, mo ní ẹ máa gbọ́, ẹ máa gbọ́, jẹ́ ká jẹ́ ẹ máa gbọ́ tó máa sọ. Ẹ ló bàbá, mo ní ẹ ti jóye, ẹ ẹ̀dẹ̀ sọ fún wa. Mo ní mo rí yín wá pé ń pè yín ní pé ẹlẹ́yin ni leader general Yorùbá, president general worldwide. Ó ní kí wọ́n máa dá wọn lóhùn o, àwọn ọmọ tó fi fóònù ń ṣeré ló ń kọ ìkọkúkọ sórí ẹ̀. Mo ní mo kí ìpè bàbá Akíntóyè pé ìgbà wo ni bàbá Akíntóyè fi yín joyè tí wọ́n jẹ́ ká wa gbọ́? Ó ní kí mọ̀mọ́ dá wọn lóhùn o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Ìgbòho wà lórí fóònù pẹ̀lú wa. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bàbá Akíntóyè wà lórí fóònù pẹ̀lú wa. This man, wọ́n rán wá ní láti wá dalẹ̀ Yorùbá rú. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ó kù sọ́wọ́ yín o. Thou shall not allow this man to spoil your name.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.